Aláàjì ò gbọdọ̀ kú sípò yìí. Olúọmọ Aláàjì jáde, ipò tó lọ́làjì wà. Mo yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀. Mo yin Ọlọ́run lógo, mo yin Ọlọ́run lógo, mo yin Ọlọ́run lógo. Mo sọ yìí pé Ọlọ́run ṣe.
Ilé-ẹjọ́ High Court ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn ti dá Alhaji Oríyomi Hamzat, Olórí Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gá iléèwé Islamic High School Báṣọ̀run, ìyẹn Abdullahi Fasasi sílẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yin Kristi lógo lọ́pọ̀lọpọ̀. Mo sọ wípé bàbá yẹn ṣe, torí gbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èmi wà nínú ọgbà, mo bẹ̀ sí máa pariwo káàkiri. Aláàjì mo kọ́kọ́ pàdé, Aláàjì Ìdòwú. Mo ní ọ̀gá mi mọ́gàjì, kí ló dé, kí ló dé, kí ló dé? Aláàjì sáré. Nígbà wọ́n padà dé, wọ́n gbé omi. Mo lọ́gàá, mo ní ẹ̀ bá ti rán mi, ẹ̀ bá ti rán mi. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, mo rí pé àwọn tó ń ṣẹlẹ̀, mo ní Olúwa, ọkọ̀ Aláàjì ò gbọ́dọ̀ bàjẹ́, agídí gbọ́dọ̀ bàjẹ́, ọkọ̀ Aláàjì ò gbọ́dọ̀ bàjẹ́. Mo lọ bá Aláàjì, Aláàjì faint. Mo padà lọ ńgbọ́ jẹ́ Aláàjì, mo ní ẹ dákun, ẹ máa bá fẹ́ tẹ́gùn sí láàánú, ẹ máa fẹ́ tẹ́gùn sí láàánú. Ìgbà Aláàjì jí tán, wọ́n wá ń sunkún bí ọmọdé. Aláàjì sunkún, Aláàjì sunkún bí ọmọ kékeré, Aláàjì sunkún. Gbogbo wa sunkún, àwọn tí mo kó lọ sunkún. But mo yin Ọlọ́run lógo. Mo sọ fáwọn èèyàn, mo ní ẹni, mo ní tí Ọlọ́run fi, mo ní mo ní ìrírí tí Aláàjì rí, mo ní ìrírí Joseph rèé. Mo lè tí mo sọ fún kọ́détọ̀ mi, mo ní ìrírí Joseph rèé, ìrírí Joseph rèé. Mo ní Joseph, mo ní ó sì lọ sí ipò yìí. Mo ní mo mú Joseph, mo ní ìyàwó àwọn ọmọ bàbá rẹ̀ wọ́n tà sípò ẹrú. Mo ní ọ̀gá rẹ̀ náà, ó ìyàwó ọ̀gá tó ní ọbọ̀ òǹlòpọ̀. Mo ní gbogbo ìlàkọjá Joseph, mo ní Aláàjì náà wà là kọjá, ṣùgbọ́n Joseph wá padà di apàṣẹ, Joseph wá padà di ààrẹ. Bó ti bí Olúwa ti bẹ tí èmi ẹ̀ wà nígbà tí bàbá yìí ó jẹ mí lójú, tí ó yà mí lẹ́nu, 25 ọjọ́ ọjọ́ àánú. Mo wà ní chọ́ọ̀chì on the 1, a wà ní orí ilẹ̀ àánú ní ó tún jẹ́ ọjọ́ Wednesday, ìyẹn náà tún jẹ́ ọjọ́ àánú. Máa sọ fún Ọlọ́run, mo ní mo wà lórí ilẹ̀ àánú lónìí, Aláàjì ò gbọdọ̀ kú sípò yìí. Olúọmọ Aláàjì jáde, ipò tó lọ́làjì wà. Mo yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀, mo yin Ọlọ́run lógo, mo yin Ọlọ́run lógo, mo yin Ọlọ́run lógo. Mo sọ yìí pé Ọlọ́run ṣe. Bí n bá mo re, ọpẹ́ mi pọ̀ jù, àfi bẹ́ẹ̀ mi ò bá mo ọpẹ́ mi pọ̀ jù béèrè lọ. Èyí tí mo béèrè, Olúwa ti ṣe. Èyí tí mo ṣàì béèrè, ó tún ṣe yẹn o. Àfi bí n bá mo re, lọ́pẹ́ mi ò ní pọ̀ jù béèrè lọ. Mo gbé Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀, mo yin Ọlọ́run lógo lórí gbogbo àtàlàjì wa fi ilẹ̀ náà. Ọlọ́run jẹ́ kẹ́nìkan kan yọkú. Mo gbé Ọlọ́run ga, ọba tí ò jẹ́ kí iléeṣẹ́ yìí ò jóná, ọba tí ò jẹ́ kí ìjì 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 kó borí Aláàjì. Mo gbé Ọlọ́run ga, mo yin Ọlọ́run wípé ó ṣe é òkú.
Ọlọ́run májẹ̀mú ọ̀tọ́mátìkì, Ọlọ́run ẹgẹ́dì ojú ọlọ́wẹ̀rẹ́, agbé ọ̀gá, àyàn àyàn àyàn, akí ọgbọ́n ṣe o, akí ọgbọ́n ṣe o, akí ọgbọ́n ṣe o, akí ọgbọ́n ṣe o, akí ọgbọ́n ṣe o. Ọlọ́run tí mo pè ní kọ̀kọ̀, Ọlọ́run tí mo pè ní gbangba, Ọlọ́run tí ò jẹ́ àrí wàhálà, Ọlọ́run tí ò jẹ́ àrí dààmú, Ọlọ́run tí ò jẹ́ kó ti gbọ́ tó jù ẹ̀kọ́ lẹ̀, Ọlọ́run àgbé ọ̀gá, Ọlọ́run àti ọlọ́ba, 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 Ọlọ́run àti ọlọ́ba.
Mo yin Ọlọ́run lógo lórí Oríyọmí. Mo yin Ọlọ́run lógo. Mo yìn pé kò dojú àdúrà tiwa. Torí lọ́jọ́ tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tí mo gbọ́, mo lọ olódò ni mò ń bọ̀ ni wọ́n ń ròyìn ni wọ́n ń sọ gbogbo ẹ̀ bálabàla, ṣùgbọ́n èmi mo gbọ́n sínú. Ṣùgbọ́n nígbà mo délé tí mo gbọ́ ròyìn, inú mi bàjẹ́, ẹkún gbọ̀n mi. Mo wá níwọ̀ Ọlọ́run, kí ló dé tó lóòótọ́ tá pé ní máa rí wàhálà bọ́bọ̀ wá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé òdodo ní Oríyọmí bá ń ṣe, Báwa ìròyìn Oríyọmí kúrò nínú ọ̀fìn yìí, mọ́jì òjì ọ̀fìn, mọ́jì òkú sípò ọ̀ka. Ọlọ́run á bá wa gbà bẹ́ẹ̀. Nígbà tó dijọ́ Wednesday, láti jọ́ Wednesday ni mi ti gbọ́ Àgídìgbò mọ́, torí nígbà tí mò ń gbọ́ orin tí Kẹ́lá Ògìdá ti ń kọ, ó bà mí lẹ́mìí jẹ́, ó gbọ́ mi jẹ́ lójú mi. Mo wá yìn Ọlọ́run lógo lónìí. Lónìí olónìí nínú ilé wa á ti jà tó yẹ pé mo ti bọ́ síta, mo wo pé kẹ́nìkan kan kí wọ́n bóde. Nígbà tí mo gbọ́ ìròyìn wípé nǹkan báyìí ní í ṣẹlẹ̀, tí a tọwọ́ wà wájú ilé wa náà tọwọ́ bọ́ síta wípé gbogbo ẹni tá a bí nínú obìnrin tàbí tá a fọ̀bẹ́gbẹ̀bí inú ìyá rẹ̀ tó ti dàpọ̀ ọkọ àtobìn wálé ayé, tó rìn lórí ẹ̀tọ́ lọ́ndà, tó tún gba afẹ́fẹ́ Ọlọ́run ara, tó wá ní òkú bí tó Oríyọmí ògbègbà, tó ní kí wọ́n mú Oríyọmí dáadáa, bí Ọlọ́run ti bẹ̀ tẹ̀mí rẹ̀ ń bẹ̀, tó bá gòkè lórúkọ Jésù yóò máa jábọ́ ni. Tó bá ti ń gòkè, ìjì ẹ̀mí mímọ́ yóò lùbọ̀lẹ̀ ni. Mo bá ń sọ bẹ́ẹ̀, àwọn èèyàn rò pé mo bá yín jà, mo ní ìmọ̀ bá yín jà. Àwọn tí wọ́n ń sọ ìsọkúsọ tí wọ́n ń pẹ́ kí wọ́n mú Oríyọmí dáadáa, tí ọmọ tiwọn náà bá ti wá débi tí wọ́n ti gòkè lórúkọ Jésù, bí wọ́n ṣe máa jábọ́ nù. Gbogbo ẹ̀ tó bá ní ṣubú Oríyọmí ló ń wá lórúkọ Jésù, Ọlọ́run ó lùbọ̀lẹ̀, yóò gbẹ̀san rẹ̀ lára ọ̀tá rẹ̀, yóò sì ṣèdájọ́ ọ̀tá rẹ̀ láì láàánú. Mo wá dúpẹ́, mo gbọ́ ògì kalẹ̀ mi ìlé mú. Mo wá yọ Ọlọ́run lógo gbà tí mo gbọ́ bí aago 11 ó kọjá. Mo wá fòdìdé lórí bẹ́ẹ̀dì tí mo wà pé Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, tó o sì gbẹ́jọ́ Oríyọmí rò, tó o sì dájọ́ rẹ̀ tí tó o fún yàn dà. Bí mo ṣe dìde nu tí mò ń bọ̀ ságídígbò, èmi lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ di ẹnu géètì. Wọ́n ní mi ìlé wọlé, wọ́n ní wá jókòó lórí àná. Mo wá dúpẹ́ pé mo gbọ́ ròyìn ayọ̀ lórí Oríyọmí, mi gbọ́ ròyìn ìbànújẹ́. Gbogbo tí ó wà lò tó kù tí ó lò nílé ayé rẹ̀ lórúkọ Jésù, mo gbàdúrà kò ní lò lákòdì mọ́. Irọ́ tí ọjọ́ wọn ò ní pa mọ́. Ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó bá lòun ó tún dìde ogun sí i lórúkọ Jésù, Ọlọ́run àánú yóò jò bógun lọ. Irú ọkàn bí ó bógun lọ. Gbogbo ẹ̀tọ́ wọ́n wọ̀ pàṣẹ ìtọ́rẹ́ èèyàn ní bẹ́ẹ̀dì òrò tó rọ̀ ń ké. Wọ́n ti ṣe tó, Oríyọmí ti ṣe tó jù bá lọ tí nǹkan kò ṣẹlẹ̀. Gbogbo ẹni tó wọ́n wà di ọ̀rẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó fi ṣẹ̀sín, Ọlọ́run ó fi ru ọkàn bẹ́ẹ̀ sẹ́lẹ̀yà. Lọ́bọ̀ bọ̀ lọ kò ní bọ̀ lágbára olómi ilé ìsọ̀tán. Mo yí Ọlọ́run lógo, mo yí Ọlọ́run lógo. Iléeṣẹ́ Àgídìgbò ò ní jóná, iléeṣẹ́ Àgídìgbò ò ní rọ́ndà, yóò máa pọ̀ sí ni, yóò máa pọ̀ sí ni. Ẹ̀mí rẹ̀ ó wà gùn lórí oore rẹ̀, ẹ̀mí rẹ̀ ó gùn lórí oore rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti ń dá sọ́rọ̀ ọmọ ọlọ́mọ, Ọlọ́run máa dá sọ́rọ̀ náà, Ọlọ́run máa dá sọ́rọ̀ náà, Ọlọ́run máa dá sọ́rọ̀ náà. Kò ní jẹ́ àkòròmọ́láyẹ̀, ọwọ́ rẹ̀ ni ó sì fi gbòòrè rẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣeré ojú ẹ̀mí rẹ̀. Àmín, àmín lórúkọ Jésù.
Èmi ni Lámúlátù láti Abẹ́ẹ̀gbá ni mo ti wá ságídígbò. Nígbà mo gbọ́ pé ó dé lónìí, wọ́n dá alẹ́ àmùsáàtì, owó ò sí lọ́wọ́ mi, mo sì rinṣẹ̀ láti wóró òdùdé yìí. Ọlọ́run ní jí ó jí ọ̀fìn. Gbogbo ohun tí ń lọ lé sí dáadáa Nàìjíríà yóò mọ̀ ṣe é ṣe fún un. Gbogbo ohun tá a bá ń gbé wọ́ lóòjì ọmọ lè bá ní Ọlọ́run ọmọ bá dá sí i. Ẹ̀mí rẹ̀ ò ní bọ́, kò ní kú fún wa báyìí, yóò lè máa ṣe Nàìjíríà dáadáa, kò ní kú, ẹ̀mí rẹ̀ ògùn, ẹ̀mí rẹ̀ ò ní gúngùn òyà, yóò lè máa tọ́jú wa. Wọ́n ní gbogbo ohun tí bá ń ṣe wá máa gbé wó sì ń bá Ọlọ́run sì ń bá wa ṣe. Ọlọ́run ọmọ bò náà ṣe, kò ní jí ọ̀fìn ayé, ayé ò ní mú orí rẹ̀ tó yọ tí ń jó ọkọ rẹ̀, ó kọ rẹ̀ yóò jẹ́ kalẹ̀, kò ní jí ọ̀fìn ayé o. Nǹkan ò ní sẹ̀mí rẹ̀, kò ní ṣe nǹkan rẹ̀, kò ní ṣe dúkìá rẹ̀, kò ní gbogbo ohun táwa náà bá ń bá wáyọ̀ ọmọ ju wa ṣe lọ́dọ̀ rẹ̀. Ayé ò ní rẹ́rìn ẹ̀. Gbogbo ohun tí wọ́n ní yóò jí ọ̀fìn wọn mọ̀ ṣáájú ẹ̀ lọ ni.
Nítorí Alhaji Oríyọmí Òkìkí ọmọ Amusa wàláhù yasimu kamina nurse, mo dúpẹ́ àmọ̀rírì oore Ọlọ́run ọba, kọ́lọ́ ọba kọ́ wa wọlá ìjọkọ̀sọ rẹ̀, ìsọ Ọlọ́run ọba tó nípọn tó ju ẹ̀wìn lọ, Ọlọ́run ọba mọ̀ká kúrò lórí wọn, àti ìkànnì wọn tí ń mí àti etí òmí, Ọlọ́run ọba mọ̀ náwó aburú sọ̀rọ̀ wọn. Kọ́lọ́ ọba kọ́ wa wọlá ìjọkọ̀sọ rẹ̀, ọ̀tá yòówù tó bá ní bo ni wọ́n ó gbégbà, kọ́lọ́ ọba kọ́ bá wa ṣe wọ́n mọ́ṣẹ́, kọ́ wọlá ìjọkọ̀sọ rẹ̀. Iná máa múru ìdá àrọ́dà ṣe yá an yakun lálá okun fàyàkùn láháúlá wàlá kùwátà ìlà bìlà lẹ́yìnlá.
A wà lágídígbò. Bẹ́ẹ̀ ni, a wà lágídígbò nísìnyìísìn, ṣùgbọ́n inú mi dùn bí wọ́n ṣe dálẹ̀ lónìí. Bí wọ́n ṣe dálẹ̀ lónìí, inú mi dùn.
Èmi gbàdúrà lórúkọ Jésù, kò ní rírú eléyìí mọ́. Ọlọ́run kò ní jẹ́ ó ṣìṣe. Ọlọ́run obìnrin kò ní jẹ́ ó ṣìṣe. Ọlọ́run ọkùnrin kò ní jẹ́ ó ṣìṣe. Orí ọmọdé kò ní jẹ́ ó ṣìṣe. Orí àwọn opó tó ń tọ́jú kò ní jẹ́ ó ṣìṣe. Lágbára Ọlọ́run, Ọlọ́run á máa tọ́jú ilé àtọ̀nà rẹ̀. Ṣe leléyìí ṣe ni wọ́n fi kọ́ lọ́gbọ́n, wọ́n fi kọ́ lọ́gbọ́n ni. Téèyàn ò bá rí ìdánwò láyé, kò ní mọ̀ bó ṣe rí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí òjò rádàn tán. Àdúrà rẹ̀ àwọn àgbà ni. Lórúkọ Jésù, gbogbo ọ̀nà rẹ̀ á là sí ni. Gbogbo ọ̀nà rẹ̀ á là sí ni. Gbogbo àwọn ará iléeṣẹ́ rẹ̀, iléeṣẹ́ rẹ̀ kò ní jóná, kò ní jóná, kò dẹ̀ ní ṣìṣe, kò ní ṣìlẹ̀tẹ̀, kò ní talẹ̀ lójú, kò ní talẹ̀ lódì lórúkọ Jésù Olúwa wa.
Alhamdulillahi rabbil alamin, wasalaatu wasalamu ala Rasul karim. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó mú irú ọjọ́ òní wáyé fún wa ní ìlú Ìbàdàn, ní iléeṣẹ́ Àgídìgbo tí orúkọ iléeṣẹ́ náà ń jẹ́ Oríyọmí Hamzat. Ọlọ́run tí ó fòní hàn wá, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Déédéé bá a ṣe wá mọ̀ pọ́lọ̀ náà ní ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí, àṣà kúò níbẹ̀ níjẹta tẹ́ ìdàná òun lòní náà tó fi dé bá wa. Déédéé òní tó dé báyìí, ó tún ń fi wá láyà balẹ̀ páyì kúò lọ́dọ̀ Ọlọ́run. Kò sírú ogun tí ó jẹ̀dá láyé tọ́lọ́run ò ní bá ẹ̀dá ṣẹ́ ogun náà. Déédéé ń tó yọjú sí Aláàjì wa Oríyọmí yìí Abdulrahman, a rí gẹ́gẹ́ bíi pé ní àmì wò látọ̀dọ̀ Ọlọ́run ni tí ò faragún nǹkan kan. Ẹ̀dá ò dẹ̀ lè wà láyé kọ́ mọ́ ní àmì wò. Bẹ́ẹ̀ yẹn bá wà láyé tí sáà ń lọ tí ń bọ̀ tí ń lọ tí ń bọ̀ tí ò wá rí challenges látọ̀dọ̀ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ò tí ì pé. Ọlọ́run Ànábì wa Muhammad sàlá ó ní alimuhuminu alimujarabu. Ọlọ́run lẹ́yìn ẹ̀dá ẹni ó bá ti gbà tán nù yín, tọ́já láàánú, tọ́jẹ́ olóríire, tó sì jẹ́ ẹni bí ẹni, èèyàn bí èèyàn nù wà, á máa mú àmì wò wá bá gbogbo ohun tí ń jẹ́dá láyé. Gbogbo ẹ̀ ń bá ti gbàgbọ́ náà làmì wò máa ń wá kiri, ṣùgbọ́n ọba tí máa ń ní àmì wò lọ́dọ̀ náà ló ní ìṣẹ́gun lọ́dọ̀. Dédé tó tún ṣe fún Aláàjì wa yìí àti gbogbo yejú tí ó dì má Aláàjì pátápátá lára nílé lóko lẹ́yìn di nílùú òkèèrè, àwa náà tó ń fi dèdé àsìkò yìí sọ fọlọ́run pé alihamudulilayi rọ́bìlì alamin. Ààrùn fáyọ̀ bí ó ṣe ọpẹ́. Irú àwa tá à ń bá yín sọ̀rọ̀ yìí nísìn, tí orúkọ tèmi ń jẹ́ Àlùfáà Mùnírùdíìnì Ọláàdúà, ìlú Ọ̀ṣun làwa ti wá, Ọ̀ṣun State láti wá sọ̀yọ́. Kì í ṣe míì ló gbé wa wá bí o, látòrí dáadáa dáadáa tí Aláàjì Oríyọmí tólúwa fi rán, tí ọ̀dẹ̀ pamọ́lẹ̀, tí dẹ̀ ń jíṣẹ́ yẹn gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ, òun náà ló gbà wá wá bí. Bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi state tí kálukú ti wá. Àwa fàánú Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn. Ojú ọjọ́ tá à ń wò lọ títún ń sú lọ lálẹ́ yìí, ilẹ̀ ìdùnnú ni kọ́ ló ń ṣe fún kó ṣe fún Aláàjì, kó ṣe fún gbogbo àwa tá a jẹ́ fáàmù wọn pátápátá àti gbogbo ohun tí ń jọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá, gbogbo orú wọn bẹ́ẹ̀ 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 tó tún kù lókè pẹ̀, kọ́lọ́njọ́ lẹ̀mí gígùn, àlàáfíà ara. Dídé tá a bá tó máa fojú ka Aláàjì, àánú Ọlọ́run àtàgbéga kọ́lọ́ máa bá ní ṣe fún wọn. Wàrọ̀fà náwó mọ̀nkánà àlìyà, wàrọ̀fà náwó mọ̀nkánà àlìyà, wàlà hawla wàlà quwwata illa billahi aliyil azim. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tí í ṣe Alukurani tó jẹ́ ìwé mímọ́, àwọn tí wọ́n la irú ìṣòro báyìí kọjá, ọ̀kan nínú wọn ni Anabi Yusuf aleyhi salatu wa salam. Ibi tí Anabi Yusuf ń lọ, òun gángan ò ríra rẹ̀. Dèédé òwe tí Ọlọ́run padà fi àlá pa fún Yusufu, ó padà tú fún bàbá rẹ̀. Bàbá rẹ̀ wá ní kó má pariwo sókè. Automatically àwọn ọ̀tá ti padà gbọ́ tí wọ́n jọ mọ bàbá rẹ̀ pé Yusuf sọ báyìí, sọ báyìí, pòun ó dolóríire. Àwọn wá wò pé lábẹ́ àwọn kò sí ń tọ́jọ́. Báwọn ṣe bẹ̀rẹ̀ ogun ọ̀tá nù, wọ́n gbé jù ú kànga, wọ́n lọ faṣọ rẹ̀ hàn bàbá rẹ̀ pé ìkókò ti pàjẹ́. Lóríṣiríṣi ète ni wọ́n dá. Síbẹ̀síbẹ̀ Olúwa á ju Yusufu sínú kànga. Olúwa padà ní kí Yusufu jáde kó nu kànga lẹ́yìn tí kìnìún bẹ́nu kànga yẹn. Bákan náà Yusufu padà tàrètàrè ọlọ́jọba. Lórí pọ́jọba yìí náà, gbogbo àti ẹ̀dìtẹ̀ rẹ̀ ń jọ́ kìnìún àná, oúnjẹ ni, ebi ni, ó tún lé wọn lọ bá Yusufu. Yusufu tún padà wàá ṣe dáadáa fún wọn. Ọ̀kan nù wọn nù Ànábì wa Yunusa, òun náà tàrètàrè àmì wo Ọlọ́run padà débá ẹja rọ Yunusa mi.
Bó ti wulẹ̀ kọ́ wá lọ tó kọ́ bọ̀ tó, Yunusa náà padà tó ráàánú gbà. Ẹja tó padà pọ̀ ànábì Yunusa ó padà pọ̀ lẹ̀ náà látara dáadáa ṣíṣe àtàdúà. Báyìí la lè máa rí kan, méjì kà mẹ́ta nínú àwọn tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó lu wa mọ́. Bákan náà, ànábì wa Muhammad sàlàmà, ìtàn oore kọjá pọ̀ púpọ̀. Ànábì tí wọ́n lé wọ́n sórí oúnjẹ fún wọ́n fún ànábì sàlálà, wọ́n fún un lápá ewúrẹ́ pé kó jẹ, wọ́n dẹ̀ ti pọ́ìsì ẹ̀ torí kọ́kọ́ mọ̀ fi ríṣẹ́ jẹ́ fúnra pé ewúrẹ́ ní túrẹ̀ láti rí pé eré ànábì ó ń ṣe Ọlọ́run mọ̀fẹ́nu kàn mí o, torí pé wọ́n ti lé mi ní ìwọ. Síbẹ̀síbẹ̀ ànábì sàlàsàlà ó padà já pé ewúrẹ́ nǹkan kò sí látara pọ́lọ̀ ní bẹ ní Ọlọ́run lórí ànábì. Kọ́lọ́run wọlá ayé àwọn òjíṣẹ́ náà tí wọ́n lọ lórí àmì wọ́ Ọlọ́run tí wọ́n padà dé. Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run jẹ́ ó túbọ̀ máa borí o, jẹ́ kí wọ́n máa borí ní gbogbo ààyè, jẹ́ wọ́n máa borí àtàwọn àtìrán wọn, kí wọ́n máa borí, kí wọ́n máa borí ogun, àti gbogbo àwa tá a jẹ́ aṣọ ara wọn pátá, kọ́lọ́run ó fà wá náà kó fi aborí ogun. La hawla wala quwwata illa billah.
Àwọn Yorùbá sọ pé tílẹ̀ bá ń gbé òṣìkà tí ò gbé olóore, àwọn orí á máa sùn. Àti Queen Naomi àti Alhaji Oríyọmí tí wọ́n jẹ́ ọ̀rẹ́ tiwa àti principal, gbogbo wọn orí wọn fẹ́ ṣe. Àmọ́ ntọ́lọ́run bá fẹ́ ṣe, òun ló ṣàgbà tí ìyẹn fẹ́ ṣe. Ntọ́lọ́run fẹ́ ṣe, ó fẹ́ gbé wọn débì, èèyàn débì láì lẹ́sẹ̀, láì sí sábàbí kan ló ṣẹlẹ̀. So alhamdulilayi.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.